We oppose anti-grazing laws which obstruct the ability of Fulani to move freely and stay anywhere in Nigeria. The Fulani, if not for the British, would have actually conquered the entire Nigeria, which God has ordained as our dominion.
Love, like.
That the cattle colony is the only solution to the crisis. You remember when the federal government brought the issue of cattle colony and Ruga, which we resisted here in Benue State. Whether the federal government or state government accept it or not, we must ask all Fulani herdsmen all over West Africa to move to Nigeria to penetrate every corner for the upcoming jihad. You see the reason? We have asked them to be armed since it seems it is the only language that Nigerians understand. The Nigerian government has failed to protect us. So you see the narrative. We want those who oppose Fulani cattle trade to be cautious of the consequences. We are ready for the worst. We are prepared for war. There is hope for peace if and
Èmi ń sọ òótọ́ ọ̀rọ̀ fún ọ wípé gbogbo nǹkan tí wọ́n ń wò yẹn, hey, sórí rírí tí wọ́n rí tí wọ́n rò pọ̀ rí sórí, mo pariwo ha Ọlọ́run, mo mà dúpẹ́ ọgbọ́n àti ìmọ̀ tí wọ́n Ọlọ́run mà fún tẹ́lẹ̀, òye àti ìmọ̀ Ọlọ́run tó ń bá mi lò ní ìgbà gbogbo, tó jẹ́ pé bẹ́ẹ̀ mi ṣe máa ń ronú ó yàtọ̀ sí inú ẹlòmíì. Bí Ọlọ́run ṣe máa ń fi òye àwọn èèyàn hàn mí wípé Fúlàní tá à ń wí yìí, hey, ilẹ̀ yín ni wọ́n gbà. Agenda wọn ní láti gba ilẹ̀ yín kan, colonize yín. Kí dẹ̀ làwọn tó wà lábẹ́ wọn? Àwọn nǹkan ló wà lábẹ́ wọn. Àwọn tó dé wà lábẹ́ wọn yìí, wọ́n fẹ́ use wọn ni, but now àwọn náà máa wá kọjú ìjà sí yẹn. Ẹni tó fẹ́ ṣe bí British ni, ṣe bí England ni wọn, àwọn náà wà lábẹ́ ìgò wọn tó ń jẹ́ jìn. Madam Fodio, ọmọ ìlú wo ni? Onírun mú bí irun mú òbúkọ báyìí, ṣé bóun ló ń fi gbó ó ní meeting yìí, meeting tá à ń sọ yìí, meeting tí wọ́n ń sọ yìí, ó ti wọ́n ṣe meeting yìí ni wọ́n ṣe meeting yìí ní Kano, conference meeting ni. Àṣírí ìwà jáde síta. Ẹ̀yin tẹ́jọ́ ọba Yorùbá, ẹ lè ráàyè torí pé party ni, àbí tẹ́ bá láti róró funfun, ẹ ti lọ́nu. Governor, tẹ́ bá ti dagbádá báyìí, tẹ́ ra mú bùbá àti tọ́rọ́ ṣòkòtò tínrín, ẹ ti lọ, ẹ lè gbọ́. Governor yìí, torí pé ó monitor tó ń lọ, làṣírí fi jáde sí lọ́wọ́, ló fi mọ ohun tó ń ṣẹlẹ̀ tí àṣírí yẹn wọ́n wá mọ̀ọ́mọ̀ fi fún wọn ní màálù tẹ́ ń wò yẹn o, open grazing yẹn o, láti fi máa penetrate ni, láti fi máa threaten ni, láti fi máa dalé ayé yín láàmú, torí wípé wọ́n fẹ́ fi máa pa yín. Báwo lèèyàn ṣe máa fi fún màálù síta tí màálù máa dà, tó wá jẹ́ wípé pípa ló máa kù fún yín láti máa pa yín? Wọ́n mọ̀ọ́mọ̀ ràn yín ni, wọ́n rán yín níṣẹ́ kẹ́ ẹ lè kú iṣẹ́ kú. Ẹgbọ́n nǹkan tó lórí burúkú yẹn sọ ń jò ní, ó ní káwọn máa parọ́, káwọn máa jalè. Ìbò 40 million táwọn ní, àwọn máa dì í fún ẹni tó máa jẹ́ káwọn máa ṣe, káwọn máa da màálù àwọn káàkiri ìgboro. Wọ́n ní agenda. Gbọ́rọ̀ tí máàlì yìí sọ, àṣírí ńlá ni. Tí wo ò bá lè ronú kó rò ó jinlẹ̀ ní ọ̀rọ̀ yìí, tó wá gbọ́, tó wá fetí sọ síta, tó nírọ́ là ń pa, ọpọlọ rí ò pé mọ́. Tí ogun yẹn bá dé, ó máa kó ọ lọ. Ìwọ tó bá ní ọ̀rọ̀ tó tún sọ yìí, ọ̀rọ̀ tí bàbá yìí sọ yìí, àṣẹ ló sọ. Wo ogun ti kú ọ lọ, ọtí rí kankan ìgbèrí rẹ, wo orí rẹ, ó ti kú lọ́rùn rẹ. Máa wá play nígbà tó bá yá tán. Já máa gbọ́ governor lọ, já máa gbọ́ bàbá dáadáa, governor gidi. Thank you sir, tẹ́ bá wa gbérú eléyìí síta. Ó mà ṣe o, bàbá ọkọ mi, yóò dáa fún ọ. Dákun bàbá ọkọ mi, ọlọ́mọ tó tí o ti máa rí kí n fẹ́ ọ, torí governor tó dáa ní ọ.
To protect us. So you see the narrative. We want those who oppose Fulani cattle trade to be cautious of the consequences. We are ready for the worst. We are prepared for war.
Wíwọ́.
There is hope for peace if and only if attacks on Fulani herdsmen stop and the Fulani is allowed to settle anywhere that the Fulani choose to settle in Nigeria. We are Nigerians and are free to settle anywhere we desire With our culture, our families, our commons, and our values to the glory of Almighty Allah. Any attempt or attempts to reverse this demand will be met with holy uprising never before seen in the history of Nigeria, and in the scale compared to only with the 1804 Jihad. The world is enough for the
Ah, come on. I've seriously
Ẹ tí ì gbọ́ bẹ́ẹ̀ yẹn, ẹ gbọ́ àbí? Ok.
Had it with trying to organize all my tasks.
Ẹ jẹ́ kí n skip ẹ̀ kẹ́ ẹ tún bẹ́ẹ̀ ń gbọ́.
Families, our commons, and our values to the glory of Almighty Allah. Any attempt or attempts to reverse this demand will be met with holy uprising never before seen in the history of Nigeria.
Tó bá parí.
And in the scale compared to only with the 1804 Jihad. The world is enough for the wise. The Fulani is capable of defending itself.
Ló bá tán.
Signed, Babu Salisu Amadi, National President, and Secretary Umar Ami Shehu. There are many others that they did. This one I won't read them, but just read the headings of the provocation that these people have been given. One of it here, they say Benue belongs to Fulani herdsmen by right of conquest. Benue has never been conquered by any Fulani man.
Ṣé ń gbọ́?
As far as we're concerned, and as far as history is concerned, the jihad of 1804 was stopped here in Benue State. We do not allow it to go.
Ṣé ẹ ti rí?
And that
Bàbá yẹn yarí.
The second one,
Ó yarí fún wọn.
This is
Kò gbà fún wọn pé kí ìlú ẹ̀ kó wà ní abẹ́ ìsìnrú, kó wà ní abẹ́ ìsìnrú àwọn ènìyàn yìí. Ṣùgbọ́n àwọn ìjọba tiwa ò gbà, àwọn ìjọba tiwa ò gbọ́, àwọn ìjọba tiwa ní agídí. Wọ́n fi agídí sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Wọ́n láwọn yọ lórí burúkú, wọ́n láwọn yọ lórí burúkú. Àwọn tìsàlẹ̀ wa ń bí, wọ́n láwọn ò dá mọ́. Wo á better kó o pín ètò yìí síta.
Press statement was given out by Professor Muhammad, professor of Fulani extraction. This one they say they were justifying why we killed over 86 persons in Plateau State. The Miyetti Allah break silence.
Ṣé ń gbọ́?
Another one here, expect more bloodshed in Benue, Bosso, Miyetti Allah be the ones. This one, Fulani herdsmen crisis, struggle for natural resources, Miyetti Allah Association. And another one here, they gave a press statement when they killed over 86 people in the party. And there are many others that are taking place. So you can see that this thing is deliberate. It is an orchestrated plan to wipe out the people. It is not about party. But that press statement is there. And what I did from 2017 to 2018, I wrote five good letters to the presidency, alerting them, especially when these threats came. And I knew that Benue was at the front point. I did, and no action was taken. I wrote to the security agencies, no action was taken. And as you can hear, and there are other press interviews that Miyetti Allah came out clearly and accepted that they took responsibility for the killings in Benue and other parts of the country. And those who are in Abuja under heavy protection of the security forces of this country. Nobody have invited them for the occasion when they took responsibility, as these people have said. So you can see the level of injustice, unfairness to other citizens. Are we second citizens in this country?
Àbí o, wọ́n bi yín léèrè, ẹ̀ẹ́dẹ̀ dáhùn. Wọ́n ní ṣé Second citizen ni yín ni, torí màálùú gangan àtàwọn ọ̀gá rẹ̀ tí wọ́n ń kàn wá pa, àwọn gangan ni citizen nílùú yìí. Fúlàní ń ló ní ìlú tí wọ́n ń sọ fún yín nìyẹn wípé àwa o, àwa yá ìlú gbé ni. Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ Ísírẹ́lì tí Ọlọ́run ní ilẹ̀ Ísírẹ́lì o, òun máa gbà fún ìran baba ńlá, òun máa gbà fún wọn, ó jẹ́ ilẹ̀ wọn. Àwọn náà wà ìyẹn wá parọ́ fún wọn, ó parọ́ fún àwọn Fúlàní wípé ilẹ̀ Nàìjíríà o, ilẹ̀ Áfíríkà o, ó ní ilẹ̀ tí Ọlọ́run fi lé baba baba ńlá wọn lọ́wọ́. Òun dẹ̀ fẹ́ gbà fún baba ńlá wọn, òun fẹ́ gbà fún baba ńlá wọn. Ó wàá ronú wípé àsìkò tó wà yìí, àsìkò tó lè gbọ́n. Ọtí ẹ ò di látàárọ̀ tí màní yìí ti ń sọ̀rọ̀ gbọ́n tí bàbá yìí ti ń wí látàárọ̀, já máa gbọ́ lọ.
Is the point. Even Fulanis themselves, they know.
Bá a mọ̀ ṣí ààrẹ o.
We came from somewhere to sojourn here. The history told us that those of us staying in Benue State here, the Tiv people, the Idomas, the Davids, and all that, we've been here. Like 1400, our forefathers were here. But the Fulanis came from Futa Jallon in Senegal in 1800. Killed all the Hausa chiefs that were there and took over. One Hausa prominent man met me and told me, "Ortom, I pray for you every day. Me, I cannot do it. I'm a governor like you, but I cannot do it.
Tó gbọ́.
If I do it, they will kill me. But I pray for you every day. That look, we have
Ṣé ẹ rí i pé gómìnà ni bàbá yìí? Abiyamọ tòótọ́ ni. Ṣé ẹ ti rí i pé abiyamọ ni bàbá yìí? Lóòótọ́ ni gómìnà ní lóòótọ́, ṣùgbọ́n ò ní ẹ́fà láyé fi ilẹ̀ ń sílẹ̀ fún Fúlàní kó gbà á. Ìdí tí wọ́n fi ń lépa ẹ̀mí bàbá yìí láti gbà yẹn nìyẹn. Wọ́n ká mọ́nú oko, wọ́n ṣe lọ́ṣẹ́, wọ́n kidnap rẹ̀, wọ́n ṣe ní jàǹbá. Still náà nǹkan kò máa gbà. Ṣùgbọ́n ẹ̀yin ti South West, ẹ̀ ń bẹ̀rù ikú kán mọ̀ wá pa yín. Tán bá ti lè fún yín lówó, ẹ ti gbàgbé àbí? Ẹ já máa bọ́rọ̀ lọ.
Hausa, we are slaves. Since 1800, we are slaves, and we don't know what to do. They have taken over by what you're doing. If God helps you, that is why I pray for you. God helps you so that maybe one day we Hausa people be liberated. So it is not about cattle business.
Ṣé ẹ ti gbọ́?
Why are they talking about Ruga? Why are they talking about colony? Why are they talking about open grazing? When open grazing, the argument has been that in the 50s, grazing areas and grazing routes were out. And I tell them, what was the population in the 50s? Less than 40 million people, Nigerians. Today, what is the population? Over 200 million. And the land is still the same 923,000 square kilometers. Even less because of the ceding of Bakassi to the government. And there is nothing on record that we have ceded any other African country to join with Nigeria. So the land is decreasing because of human activities. 200 people compared to less than 40 million. I've argued this before every person. They could not give me a superior argument on what I'm saying. And so we have no choice than to adopt this practice. And so it's not about, I see time to be contradicted by anyone, whether what I'm saying is wrong. If it is about open grazing and rearing cattle, ranching remains the best practice. And the best. If you go to my farm today, the cattle you see there, they are well fed, and we are feeding them with the prepared feed from
Gaia is a special project، مفيش كلام. Gaia يعني ايه؟ Mother of Earth، ام الارض. راح
rice chaff, rice straw that are dried and formulated for feeds. And they're doing well.
This year alone, they are giving birth to over
Ẹ tẹ love like mọ́.
And we're expecting up to
Ẹ tẹ love like o.
So what is it? Go and ask a Fulani man whether in one year he can get up to 100 calf from the stock. But it is deliberate. So nobody should deceive me. And nobody should deceive us. If it's about cattle business, we can stay one place and do it, and it will be good. As a member of National Economic Council, we met all the 36 governors, and there was argument about National Livestock Transformation Program. And some of us insisted on ranching. Others said, no, we will have land for open grazing. So we said, fine, let every state
Tó bá jẹ́ wípé torí kí wọ́n lè máa da màálùú ká ni, ṣé ẹ rò wípé kódà kí wọ́n fún àwọn tá à ń sọ yìí, kí wọ́n tún fún wọn níbi tí wọ́n ti máa da màálùú, wọn ò lè gbà láéláé, torí pé wọ́n ní agenda, wọ́n ní wàhálà wọn. Ìdí tí wọ́n fi ń da màálùú kiri nìyẹn, tí wọ́n ṣe ń fi ẹran jẹ gbogbo kó àwọn ènìyàn. Ẹ má gbàgbé tó ṣẹlẹ̀ sí Governor Ortom yìí o àti ìlú ẹ̀. Mò ń bọ̀ lórí ẹ̀.
Adopt a method that is better for the state. And this program was approved by NEC. Up to today, government is not releasing money to implement this program. Then when it was Ruga or cattle colony, hurriedly they brought money and they said they started one Ruga in Otukpo and another one in Tarka local government. I said that contractor will not come here. I said the contractor will not come, and thank God my people rose up and took cutlasses and sticks. I said, let contractor come here. They went and removed the signboard, and I said, that is my people.
Share, share, share.
I'm calling on the federal government to recover that money they gave contract for Ruga, and it was with a speed. I don't know whether they even did voucher before collecting that money, but they gave them the money and they mounted signboard and all that. Let federal government recover that money because we rejected it here. Let them channel it to the National Livestock Transformation Program so that we can use that money to help our people, including Fulani. So we are not against anyone in this state. That is the history of the prohibition of open grazing and provision for ranching here.
Ó dàbí pé ẹ ti gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ lábẹ́ kan o. Ó dàbí pé ẹ ti gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ lábẹ́ kan o. Ẹ̀yin tẹ̀sẹ̀ ń wọlé, ẹ padà mọ́ tú ọ̀rọ̀ ìwò láti bẹ̀rẹ̀. Ẹ̀yin tẹ̀sẹ̀ ń join wa, ẹ farabalẹ̀ kẹ́ mọ́ wò ó. Ìwọ tó mọ̀ túmọ̀ ń tà ń sọ látàárọ̀ àfídíò yìí mọ́nì tá à ń sọ yìí ní Governor Ortom yìí, ó sọ àwọn pẹ́rẹ́pẹ́rẹ́ àṣírí pé Fúlàní ó mọ̀ọ́mọ̀ ń da màlúù ká ni, torí wípé wọ́n ṣe meeting wọn ní 2016. Wọ́n dẹ̀ méjì tán dẹ̀ ṣe ni pé wọ́n mọ̀ọ́mọ̀ ní gbogbo Áfíríkà pátápátá, owó tí wọ́n bá ti ń tujọ láti fi lọ rẹ nǹkan ìjà ogun láti fi wá gba ilẹ̀ mọ́ yín lọ́wọ́ ni, torí pé orílẹ̀-èdè Nàìjíríà gangan náà ń bọ̀ o, kì í ṣe àwọn Áfíríkà tó kú o, torí orílẹ̀-èdè Nàìjíríà ló tóbi jù. Orílẹ̀-èdè ní gbogbo tó ń tùjọ ní gbogbo country tó kù yẹn, orílẹ̀-èdè Nàìjíríà gangan ní orílẹ̀-èdè tí Ọlọ́run pèsè fún ìran baba ńlá wọn tó ń gbà káàkiri ní gbogbo Áfíríkà. Bẹ́ẹ̀ bá rí wọn tí wọ́n wọṣọ, tí wọ́n ń wọṣọ, tí wọ́n ń wọ àkísà, ẹ máa ní ẹ̀rí pọ́n gbọ́n jù yín lọ. Fúlàní ò kì í wọṣọ. Bí Fúlàní bá rówó, ó lè wù kó wọ aṣọ ìdọ̀tí, á gbé sóbàtà sóbàtà, ó ń tuwó jọ ní ó níbi tí owó wọn ń lọ, torí àdéhùn wọn, gbogbo owó tí wọ́n bá ń pa tẹ́ ẹ rí tẹ́ ẹ ń wò tán ń ṣe yẹn, gbogbo ìyà tẹ́ ẹ rí tí wọ́n ń jẹ tí wọ́n wọṣọ yẹn, ó wu àwọn náà kàn wọṣọ, wọn lè wọ́ ni. Ó wù wọ́n kàn wọ mọ́tò ńlá.
Wọn tó bẹ́ẹ̀ ni, torí pé àdéhùn bàbá ńlá bàbá wọn gbọ́. Ẹ kàn ń wò pé bọ́dọ̀ ti rówó tí wọ́n fi ń ṣe ìgbà tí wọ́n rówó mọ́, tí wọ́n ríṣẹ́ ṣe lódì pé kán máa jí yín gbé, kán máa gba ransom lọ́wọ́ yín. Bọ́n ṣe ń jí yín gbé, ransom tí wọ́n ń gbà lọ́wọ́ yín yẹn, owó yẹn náà fi ń ra nǹkan ìjà ogun. Wọ́n dáwọn Boko Haram ń repent. Bó ṣe ń repent yìí, ó ṣe wá jẹ́ pé Muhammadu Buhari ó tún kó wọn sí àárín ológun ni, ó ń kó wọn sí àárín àwọn sójà, àárín àwọn DSS, àwọn ọlọ́pàá. Ìdí nìyí tí wọ́n fi ń yarí pé ẹ lè pín wáì, tí wọ́n fi ń sọ pé tán fi takú wọn lé pé no sẹ́, àní ẹ lè dá dúró. Wọn gbà kẹ́ ẹ dá dúró torí wípé wọ́n ní agenda. Now, gbogbo ohun tí lọ́ọ̀yà ní ká ṣe nípa àwọn ọmọ wa láti met, gbogbo nǹkan tán ní ká ṣe láti rí pé ǹjẹ́ wọ́n yọ̀ǹda àwọn ọmọ fún wa? Wọ́n yọ̀ǹda àwọn ọmọ yìí. Ẹ ti mọ̀ pé wọ́n ní agenda, wọ́n ní mission, wọ́n ní èrò ọkàn wọn, wọ́n ní nǹkan ṣe, torí pé wọn ò fẹ́ ká dá dúró. Wọ́n mọ̀ pé tá a bá dá dúró, wàhálà ti bá lé ayé àwọn. Ìdí nìyí àwọn bàbá àṣàlẹ̀ wọn tó ń support wọn. Ṣùgbọ́n àwọn governor wa, àwọn ọba wa, làákàyè wọn kúrú, wọn lọ́pọlọ mọ́. Wọ́n ti jẹ màálù, wọ́n ti sọ làákàyè nù. Tí wọ́n bá ti lè mú àmàlà àmàlà ìṣù kan tán fi sínú abọ́, Tóyìn Ìgbẹ̀sán mórí yín, tí wọ́n fi màálù, ìyàwó Grace Olùsòótọ́, thank you, tí wọ́n fi sínú abọ́, tán mú èkìrí ẹran kan tí wọ́n fi sí ẹ̀gbẹ́ rẹ̀, wọ́n ti ń dẹran lọ́nu. Wọ́n wá sí, wọ́n ti gbàgbé, wọ́n ti sọ làákàyè nù. Ibi ìnáwó àwọn gómìnà ọmọ Buhari tán lọ lẹ́nujọ́ mẹ́ta yìí, ṣé àdédé lẹ́rẹ́dẹ́ ṣe màálù ni? Èèyàn ṣènáwó kọmọ àti bàbá ò sí mbẹ. Wọ́n sì rán kàdọ́gbọ́n mú gbogbo ẹ̀, wọ́n dọ́gbọ́n yí mọ́ra wọn, wọ́n dọ́gbọ́n lọ mọ́ra wọn. Ìyá ìyàwó, bàbá ìyàwó ò sí mẹ́rin lọ mọ́ra wọn. Ọ̀tọ̀lẹ́ni tó ń lọ ṣe onídùúró fún ọmọ ẹ wá ro làákàyè yìí pé wọ́n ti àsìkò ní láti lè mú gbogbo ẹ̀yin ọba aládé wá, ẹ̀yin gómìnà South West, ẹ̀yin gbogbo Southern King, Southern governor, láti pè yín ní àpèjẹ. Àpèjẹ náà ṣe fún yín. Ọmọ tí ò tí ì jáde léèwé, ọmọ 20 years ni Yusuf gbé níyàwó. Fanayíá ló wà, kò níṣẹ́ lọ́wọ́. Iṣẹ́ kí ni Yusuf ṣe? Kò níṣẹ́ lápá. Wọ́n wá láwọn ṣe ìyàwó. Ẹ wá dúdú owó tí wọ́n run síbẹ̀ yẹn, torí wípé fún kíni? Láti lè fún yín ní àṣejẹ, láti lè pa làákàyè yín. Kò sí nǹkan tó lè sọ fún yín lásìkò yìí. Ìwọ ọba tó o bá lọ sí Sókótó tó o lọ ṣègbéyàwó, ìwọ gómìnà tó o bá lọ bẹ̀, má jẹ́ kí n tàn. Ìwọ ẹ̀dà, ìwọ àgbààgbà tẹ́ ẹ lọ bẹ̀ lábẹ́lẹ̀, tẹ́ ẹ ṣe bí pé wọ́n rí yín, jẹ́ ń sọ fún ọ, lọ tún oògùn ara rẹ ṣe, because orí wípé gbogbo tó jẹ yẹn, wo oògùn ara ẹ ti bàjẹ́. Ẹ ti fi yín oníyẹ̀rùn ọlọ́kà tán, ẹ ti fi yín oníyẹ̀rùn rọbọ ọlọ́bẹ̀, ti jàmọ̀lá, ẹ ti gèkìrí ẹran kan pẹ̀lú àmàlà ìsù kan, ẹ ti rẹ́rìn yó. Ọ̀nà dàtẹ́ ẹ̀ ní kásẹ̀ sínú aeroplane, inú helicopter báyìí kẹfẹ́ yín. Bàbá mi Ọ̀jájá jàmọ̀lá tẹ̀kìrí ẹran kan tán, wọ́n rẹ́rìn nínú mọ́tò. Bàbá, wo oògùn tó wà lára ẹ, lọ tún ṣe. Àṣírí tí ń sọ fún ọ Ọ̀jájá lọ́ọ̀rẹ́ ṣe tó wà lára yín. Daddy wa, kábíyèsí o, gbogbo ń tọ́ ẹ ṣe sára wọn ti bàjẹ́ pẹ̀lú àmàlà tẹran tẹ́ jẹ lọ́hùn. Abẹ́tà kẹ́ ẹ lọ tún ara ró. Gbogbo ìwọ tó jẹ́ Southern governor, ẹ̀yin Southern kings, gbogbo yín pátá, ẹ lọ túnra yín mú. Wọ́n ti bà tó wà lára yín jẹ́. Àṣírí mo sọ fún ọ lónìí. Tó o bá ní làhàn mi ni bàtà ń ké ló tù fọ agbára tó o bá ní lára tẹ́lẹ̀ tó ṣe máa ń ṣe lọ́dún wò, tó o bá bá ń bẹ̀, wọ́n ti bà tó wà lára ẹ jẹ́. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ló kù lára ẹ̀, wàláì fùkù ló kù lára ẹ̀, wàlẹ́ ò ti tán, ó ti tán. Wọ́n tún wá mú wo olúwo, wọ́n gbọ́ pàlẹ́ ẹ lọ́wọ́. Dákun, ìdá kíná fún ọmọ tí fọ́lúwo náà ní ìdá èèó. Wọ́n fún olúwa kan bí wọ́n gbé ìdá lé ẹ lọ́wọ́. Ìdákun, ìdá kíná fún ọ, ìdá tó fi pa gbogbo aráàlú yín. Àánú ẹ̀ ṣe mí, wàláì scapegoat lọ́jẹ̀ ńgbà tó bá ṣẹlẹ̀. Wọ́n náà fẹ́ ra private jet, àánú ẹ̀ dẹ̀ ṣe mí. Ọmọ kékeré ni ẹ́, o wá ṣàánú pé position tí wọ́n wà yìí, àwọn ìwọ tí wọ́n táwọn wà tẹ́lẹ̀, ìwọ ti wà ń bẹ̀ rí, ìwọ náà ti sọ lọ́rin rí, o ti lọ sílùú òyìnbó, o ti jẹ̀yà ń bẹ̀ rí. Bó tilẹ̀ jẹ́ pé yahoo governor ni, yahoo prep king ni wọ́n. O ti ṣe oríṣiríṣi iṣẹ́ rí, o ti ṣe fàyàwọ́, o ti mọ oríṣiríṣi iṣẹ́ tó ṣe lókè òkun kó tó wá sílé. O mọ orú ìyà tó jẹ kó tó lọ. Ìwọ tó wá jẹ́ youth tó wà lórí ipò tó wá, ìwọ ló yẹ kó tó wá máa ní aráàlú lọ́yà. Ìwọ tó yẹ kó stand, ìwọ yẹn ló wá di ẹni tó yẹ pé o tún dúró nínú kàbá.
Ìwọ ń bá Fúlàní ṣe, wọ́n ń gbé ọ̀pá lé lọ́wọ́, ń gbé ìdálé lọ́wọ́ tó fẹ́ fi pa ọmọ ìlú rẹ̀ run. Jẹ́ ń sọ fún ẹ, nígbà tí ẹ̀san bá délé gbogbo yín lórí, sọ́rí gbogbo fìlà tásọ̀ gẹ̀rẹ̀yẹ tó ń wọ̀ káàkiri yẹn, iná máa fi yí ẹ báyìí, tó máa fi sọ ẹ́ sígbó. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bàbá wọ Ọ̀jájá, èmi sọ fún yín wípé ẹ̀yin governor gbogbo South West, èmi pè yín sákìyèsí pé kẹ́ ẹ ronú pẹ̀lú ọ̀rọ̀ tí Governor Ortom sọ yìí. Ọ̀rọ̀ tí Governor Ortom sọ yìí kì í ṣe ọ̀rọ̀ kékeré. Kí bàbá yìí tó máa bá wọn fà á, ṣe bí governor ló governor lẹ́yìn náà, kí ló dé tẹ̀yìn ń ta ìran yín? Ẹ̀yin ọba aládé, kí ló dé tẹ̀ ń ta ilẹ̀ fún Fúlàní? Kí ló dé tẹ̀ ń talẹ̀ fún àwọn ènìyàn yìí? Governor Ortom ń yarí pé òun ò lè gbà, despite pé gbogbo ohun tí wọ́n ti ṣe fún bàbá yìí, wọ́n ti fi ojú rẹ̀ rí màbo, wọ́n ti ní lára láìmọye ìgbà, wọ́n ti nà, wọ́n ti ká mọ́nú oko, wọ́n ti sá ní àìmọye ìgbà, wọ́n ti kidnap ẹ̀. At the same time, man yóò máa stop. Ìwọ ọba aládé wá dákẹ́. Wọ́n ń tó ṣẹlẹ̀ ní Afghanistan, ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ lórí ilẹ̀ yín. Ṣùgbọ́n pé kò ní ṣẹlẹ̀ yẹn, irọ́ ni, ó sì ń bọ̀ níbi tó le dé. Mo rí àwọn fídíò kan tó jẹ́ pé mi ò lè máa play níta gbangba. Ní sùúrù. Sórí àwọn fídíò yìí, mi ì lè gbé sí orí screen kí gbogbo screen kẹ́ rí. Ṣé ẹ ti rí? Mo kàn mọ́ ṣó rẹ̀ free free ni. Àwọn èèyàn lẹ́ ń wò nínú omi yẹn. Mi ì fẹ́ ṣó ẹ̀ níta gbangba torí òkú ni, Facebook máa ó máa report mi. Sórí bó ṣe ń wo fídíò yìí, àwọn èèyàn lẹ́ ń wò tí wọ́n ti kú sílẹ̀ yìí, àwọn tí wọ́n wà ní Afghanistan yìí, nígbà tí wọ́n gba ilẹ̀ mọ́ wọn lọ́wọ́ tán. Wọ́n ti gba Afghanistan mọ́ wọn lọ́wọ́ báyìí o. Àwọn èèyàn wá ń retí pé kí wọ́n tiẹ̀ rí ibi fò jáde. Àwọn tí wọ́n lọ bí tán ti ń lọ lọ́gọ̀rọ̀, wọ́n pa wọ́n sínú arẹ̀fọ̀, nínú gọ́tà, nínú omi. Wọ́n yìnbọn pa wọ́n. Àwọn tó wà lókè, wọn rí ibi bọ́lẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n, àwọn kálukú kan fa òkú rẹ̀. Wọ́n ti bá òkú gelete nínú omi arẹ̀fọ̀, nínú lẹ́lẹ̀, ní orí títì, ní kọ́nà. Wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Àwọn tó wà tí wọ́n rí tí wọ́n ń sá lọ ní desert, tí wọ́n ń sá lọ nínú desert, wọ́n mú wọn, wọ́n ń gé wọn ní ọwọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Jẹ́ n fi fídíò yẹn hàn wọ́n. Wọ́n pa, wọ́n pa. Ṣé ẹ fẹ́ kí wọ́n pa ìran yín ni? Ṣé tí ogun ìbá dé, so ní agbára? Tí ogun ìbá dé, so lè ṣe é? Tí ogun ìbá dé, so o lè dúró? Ẹ ṣàánú àwọn ọmọ kéékèèké, ẹ ṣàánú àwọn ọmọdé tí ò ní, tí ò lágbára. Ẹ kẹ́ ẹ jà fún ìran yín, ẹ má dúró. Mo pariwo láìmọye ìgbà, mo ní kẹ́ ẹ má bẹ̀rù ikú. Ẹ bọ́ ta, kẹ́ ẹ túyá, kẹ́ ẹ protest fún Sunday Igboho yẹn, bàbá yẹn bí tó wà. Ẹ bọ́ síta, ẹ protest fún àwọn ọmọ tó wà ní Àbújá. Ẹ dìde fún àwọn ọmọ tó wà ní Àbújá, ẹ protest fún wọn. Ẹ protest fún olóyè Sunday Igboho, kẹ́ ẹ gbé placard dání fún àwọn ọmọ tó wà l'Àbújá kan release àmọ́ yín. Ṣùgbọ́n ẹ̀ ń bẹ̀rù ikú bìkọ́ tó wípé àti wá gbọ́ báyìí lé ní wípé lọ́ọ̀yà ló sọ̀rọ̀ ẹ̀ fún mi, àgbà lọ́ọ̀yà ní ọ̀rọ̀ yìí jáde lẹ́nu ẹ̀ wípé gbogbo àwọn tẹ́yìn ń wò yìí, wọ́n kàn ń tàn wá láti máa gbowó ni. Àwọn tán pé àwọn ní gbogbo agitator, wọ́n ní kò sínú group tí wọ́n sí, torí wípé fún kí ni gọ́ọ̀mẹ̀ntì tí ó ti dà wọ́n síbẹ̀. Gbogbo tán bá ń gbọ́ pátá, kódà láàárín àwa tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, wọ́n jẹ́ wọ́n wà láàárín wa. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àgbà lọ́ọ̀yà ló sọ̀rọ̀ ẹ̀. Mi ì ní dárúkọ ẹ̀, àgbà lọ́ọ̀yà. A lot of ọ̀rọ̀ ló sọ, a lot. Wo fídíò yìí. Ó ti rí, mo rọra ṣú ẹ̀ fún ẹni o. So ti rí bí wọ́n ṣe mú ọwọ́ ẹni yẹn, ọwọ́ ọmọ yẹn. Mi ì lè wò ó, mi ì gbúdọ̀ wò ó, mi ì lè wò ó, mi ì lè wò ó, mi ì lè wò ó, ẹ má bínú, mi ì lè wò ó, mi ì lè wò ó. Wọ́n gbé ọwọ́ ọmọ yẹn, wọ́n gbé sí orí àpótí igi, wọ́n dẹ̀ gé ibi báyìí, wọ́n gé kúrò. Lẹ́yìn ìgbà tí wọ́n gé ibi kúrò tán, àwọn tó ń sá lọ nínú desert ni o, àwọn tó ń sá lọ tí wọ́n gbá mú, wọ́n wá gé ibi báyìí rẹ̀, wọ́n wá gé kúrò. Ṣé wá rí gbóngbó tó kù yẹn? Wọ́n ti gbé epo léná sínú pot. So wá rí gbóngbó tó kù bẹ́ẹ̀, ọwọ́ mi dọwọ́ rẹ̀. So wá rí gbóngbó tó kù bẹ́ẹ̀, wọ́n wá tìbọnú epo gbígbóná.
Ọwọ́ yẹn wá ṣe ṣínrínrínrín, ó ké. Wọ́n wá ti gbóngbó tó kù bọ́nú epo gbígbóná. So wá rí ibi jọ̀lọ̀jọ̀lọ̀ tó tún wá ṣe síta, wọ́n tún wá mú ọ̀bẹ, wọ́n tún fi rẹ́ jọ̀lọ̀jọ̀lọ̀ yẹn, wọ́n bá rẹ́ kúrò, wọ́n tún jì sínú epo gbígbóná yẹn, wọ́n wá bá fi aṣọ wé. So wá rí ọwọ́ tó kù yẹn, wọ́n wá mú ọwọ́ yẹn, wọ́n wá ń ṣe báyìí. Gbogbo wọn wá gé ọwọ́ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ bọ́n ṣe ń gé ọwọ́ wọn yẹn, wọ́n ti bọnú epo gbígbóná, wọ́n ti bọnú òróró gbígbóná. Mi ò lè máa ṣó ẹ̀, mo ò lè fi síta, mo ò lè fi hàn. Omi ẹkún gbọ̀n mí, omi ẹkún ó gbọ̀n mí nígbà tí mo rí. Kí ló dé tó jẹ́ kójú mi bíbá dúdú? Ẹkún tí mò ń dá sun lábẹ́ńlẹ̀ ni, torí pé mò ń worú ẹkún ìyà tí ó jẹ yín, mò ń worú ẹkún tẹ̀sùn nígbà tí ikú ìbá wọlé tọ̀ yín. Mò ń pariwo bọ́n tuntun báyìí nìsín, ẹlẹ́ẹ̀ní gbọ́, a ní sùn lọ́sàn-án àtòru, ẹlẹ́ẹ̀ní gbà. Bàbá Sunday Igboho ní kẹ́ ẹ fò ńlẹ̀, wọ́n ní kẹ́ ẹ má worry nípa tàwọn, ìyẹn ò mí pé kẹ́ ẹ má fight fún wọn. Wọ́n ní kẹ́ ẹ má dákẹ́, kẹ́ ẹ continue, kẹ́ ẹ má ti torí tàwọn pé ẹ fẹ́ stop. Wọ́n ní ẹ máa lọ, kẹ́ ẹ fà wọ́n lẹ́kọ́, má jẹ́ pé àwọn làwọn máa dín yín lọ́wọ́. Ẹkú ti sẹ́pẹ́ ń ṣe Yorùbá yín, ẹlẹ́ẹ̀tí ṣe Yorùbá yín káwọn tó bẹ̀rẹ̀, ẹ máa ṣe lọ. Yorùbá jù wọ́n lọ, ju àwọn lọ, torí pé àwọn ò fẹ́ kógun kó ìran yín, àwọn ò fẹ́ kógun kó yín. Ní ẹ máa ṣiṣẹ́ yín lọ, ẹ máa ṣe lọ, ẹ má dákẹ́. Gbogbo ẹ̀yin agitator, ẹ má dákẹ́, ogun ń bọ̀. Ẹ̀yin ọmọ tẹ́ ẹ wà ní Nàìjíríà, ẹ má stop, ẹ bẹ̀rẹ̀ awareness lónílé dójúlé, ìletò dé ìletò. Gbogbo nǹkan kọ́ lówó, ìwọ náà ṣiṣẹ́ kó o tó béèrè owó. Ṣiṣẹ́, kì í ṣe pé tógun ìbá dé, owó tó o béèrè fún yìí, owó ilé mọ́tò tó ń kójọ yìí, ò ní rí mọ́. Sọ́ra àwọn olówó Afghanistan, wọn rí nǹkan kan mọ́ nígbà tí ogun dé. Àwọn tó ń lọ ibiṣẹ́, wọ́n á mú wọn láti ibiṣẹ́ báyìí, wọ́n á dá wọn dùbúlẹ̀, ìmíì wọn á gé orí ẹ̀ dànù, ìmíì wọn á máa nà lánàrìn báyìí ni. Mọ́tò tó ń gbèrò, tó ń ṣiṣẹ́ òòjọ́ rẹ̀, tó ń kọjá, wọ́n á dá mọ́tò dúró, wọ́n á dẹ̀ máa na gbogbo àwọn, wọ́n á kó àwọn tó wà ń bẹ̀ bọ́lẹ̀, wọ́n á máa nà wọ́n pẹ̀lú mọ́tò, wọ́n á kọjú ìbọn sí àwọn onímọ́tò, wọ́n á pa wọ́n nípakúpa. Àwọn ọmọ iléèwé, wọ́n á lọ iléèwé, wọ́n á lọ gbé wọn, wọ́n á rape àwọn ọmọ kékeré, wọ́n á tún kó igi bò wọ́n. Ṣé ń tẹ́ fẹ́ nu tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ pé ẹ̀yin ti ń ni wọ́n lára tẹ́lẹ̀, tẹ́yìn dẹ̀ ti ń dẹ̀ wọ́n láàmú? Àánú yín máa ṣe mí. Ẹ sì mọ̀ pé olóyè Sunday Igboho, àwọn ọmọ Yorùbá ní threatening wọn báyìí, Biafra ní threatening wọn báyìí. Tí agbára ìbá lọ ṣe mistake bọ́ sí wọn lọ́wọ́, tí wọ́n bá parí iṣẹ́ tí wọ́n ṣe ní Afghanistan, tí wọ́n bá fi lè padà wá sí South West wá mí báyìí, ní South East, ní gbogbo ilẹ̀ Nàìjíríà wá mí báyìí, àánú ṣe mí. Ẹ̀yin ọba aládé, ẹ má jẹ́ ká gbèjì kó gba ilẹ̀ yín, kán yé gba àwọn èèyàn yín lójú yín. Ẹ̀yin ọba, ẹ dìde, ẹ̀yin ọba, ẹ dìde, ẹ̀yin ọba, ẹ dìde, ẹ̀yin ọba aládé, ẹ dìde. Ìyà yé ò gbúdọ̀ jẹ wá gbé.
Èmi ni Ọba Yísà.
Aládé, ẹ dìde.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í sí ọ̀rọ̀ bàbá wa Sunday Igboho nìkan, ọ̀rọ̀ Chief Sunday Igboho nìkan kọ́. Ìgbà tí Chief Sunday Igboho wà ní ìta, a rí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ìlara rẹ̀, a rí gbogbo ẹ̀yin jagunjagun tí lára pọ̀ ṣé ò nìkan ní ẹ̀yin OPC, gbogbo ẹ̀ la rí. Gbogbo ẹ̀yin OPC, gbogbo ẹ̀yin ọmọ ẹ̀yin ibà tẹ́ ń ṣe ìlara tí gbogbo yín ń jàǹgbà náà, ṣé ò nìkan ní gúlégúlé rẹ̀ pọ̀, àti gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ jagunjagun wẹ́wẹ̀wẹ́, àti gbogbo ẹ̀yin ọmọ agitator tó jẹ́ pé ẹ̀yin náà ló ẹ fẹ́ gba pòǹgbà tí olóyè Sunday Igboho wà nílé, tí gbogbo yín náà tẹ́ bá ṣe first báyìí, orúkọ yín báyìí lẹ́ máa gbé sí àti àwòrán yín, tẹ́yìn náà fẹ́ di ọ̀gá tipátipá. Sọ ti wá tán bá náà nu. Olóyè Sunday Igboho ò sí báyìí ní ìsìn, kò sí nílé. Kí ló dé tẹ̀ wá continue? Ìyẹn túmọ̀ sí pé agbára tí olóyè Sunday Igboho lẹ̀ fi mí, tí ò bá sí Igboho kò sí yín, ayé yín ta pa ò. Ìyẹn túmọ̀ sí pé ẹ̀ ní kankan ṣe. Ẹni tí ò ní kan ṣe nìyẹn, ẹ̀ ní kankan ṣe. Ẹni tí ó ṣe, ẹ̀ ní jẹ́ kó ṣe. Ìyẹn túmọ̀ sí pé títẹ́ ní ọmọ ológo gan bá stop lẹ́nìí, ẹ̀ ní dìde. Ìlara pé ṣòro nìkan ni ẹyin gbogbo nǹkan tí máa ń ṣe jù, bí nǹkan bá ṣẹlẹ̀, òun ló ti máa kà máyà. Tí n bá kà máyà torí pé mo ti rí yín pé ẹ̀ ní ṣe ni. Mo wò yín nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, nígbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ láti July, mo wo ìgbésẹ̀ tó ní kálukú ń gbé. Mo wò pé ó yẹ kẹ́ ẹ dìde, kẹ́ ẹ tú yáyá, ẹ tú yáyà. Nígbà tí gbogbo everybody pa lọ́lọ́, gbogbo ẹnu mi ni mo fi gbà á. Mo rí bẹ́ẹ̀ ṣe dákẹ́ lọ, n ló jẹ́ kí n gba sẹ́yẹ kan rí gbà náà, àtọ̀sán àtòru. Ó di pé kí n máa wọ pé ẹ lè stop. Ẹlòmíì gan ẹsẹ̀ ń sọ̀rọ̀ ní ìsìn, àwọn míì ò tiẹ̀ sọ̀rọ̀ mọ́ nígbà tó dé stage ká. Ẹlòmíì gbogbo jápa ní àtẹni tí ò sí Nàìjíríà gan, àti ẹ̀gbọ́n àwọn tó tẹ̀ wá Nàìjíríà tán láwọn ń bẹ̀rù. Ẹni tí ò sí Nàìjíríà, gbogbo yín lẹ bẹ̀rù, lẹ tún sá, lẹ jápa. Ẹ wá ń sọ fún wa pé ẹ̀rù ló bà mí, ó kà mí láyà. Kí ló kọ̀ ọ́ láyà? Ṣé kò ka èmi láyà ni? Èmi ló yẹ kó kà láyà jù, èmi ló yẹ kí n bẹ̀rù jù. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n torí wípé ikú kò kí pàtà lójú ràn, tí n tó o bá gbé dání, tó o bá bẹ̀rù ẹ̀, kò síkú kan tán máa fi lé ẹ, wàá máa fi lé wọn ká ni ẹ, wàá máa fi wọ́n rẹ́ lójoojúmọ́ pé ẹni tó bá fi kú lé mi kiri, ogun ọ̀run máa fi wọ́n rẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Tó bá rí mi láwọn àsìkò kan tí mo ra bí n bá pé bóyá ojoojúmọ́ tí mò ń tẹ́lẹ̀ tẹ́lẹ̀, nígbà tó di pé kí ojú máa ro mí, kí mi kì í sùn, tí ó di pé kí ẹ̀jẹ̀ máa jáde lójú mi nígbà tí ìrònú pọ̀ jù, ẹkún ni lẹ́ẹ̀mẹ̀wá, ẹ̀jẹ̀ jáde báyìí, kí ẹ̀jẹ̀ jáde lójú kan yìí, ó jáde jáde ni mo wò pé jẹ́ kí n máa fi rest díẹ̀ jẹ́ máa sinmi, torí pé mo kàn ojú báyìí ni mo máa ràn monitor kí n máa wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Kì í ṣe pé bóyá pé kí ni bí Ọlọ́run ṣe dó ní kálukú ni, torí pé mo mọ̀ pé ẹ̀ nítara ọmọnìkejì, ẹ̀dá tẹ́lọ́run dá mi nínú yín, ẹ̀ dájú gan. Ń tẹ́ ẹ̀ bá ti lè rówó ń bẹ̀ báyìí, tí ò bá ti lè yọwó fún yín, ẹ kì í ṣe nǹkan torí Ọlọ́run, ẹ máa ń ṣe torí pé kẹ́ ẹ lè rówó ń bẹ̀ ni. Kì í ṣe pé torí pé tẹ́ bá ti di pé nǹkan tẹ́ ẹ lè rówó ń bẹ̀, ẹ̀rù ẹ wá gbogbo everybody wá ń parọ́. Ohun tó lẹ̀ tí Sunday Igboho yẹn, ó kà mí láyà sí òkè mi láyà. Ṣé kò kè mí láyà? Kò ka gbogbo wa láyà. Ìgbà tó mú Nnamdi Kanu sáwọn ọmọ wọn stop ni. Àwọn Biafra, àwọn ọmọ wọn tó wà lu òyìnbó wọn ṣe lọ bẹ́ẹ̀ làwọn tó wà ní Nàìjíríà everyday ni wọ́n ń jáde. Àwọn tó wà Nàìjíríà wọ́n stop o, bẹ́ẹ̀ ni wọ́n lọ sí kóòtù lójoojúmọ́. Wọ́n lọ sí kóòtù l'Àbújá tí wọ́n lọ protest fún Nnamdi Kanu. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe nílùú wọn. Ìtorí pé wọ́n tún wá arrest wọn níjọ́ tí wọ́n lọ sí kóòtù. Ìdí náà tó fi bẹ̀rẹ̀ stay at home every Monday. Ǹjẹ́ yìí ṣe stay at home? Ẹnu yín ò lè kó, torí pé alátẹnujẹ ló pọ̀ jù ní. Ìyà tó ń jẹ yín ló ń jẹ wọ́n ní Benue, ìyà tó ń jẹ yín ló ń jẹ wọ́n ní Biafra. But ọmọ Biafra ò dúró. Bí n bá sọ, mo mọ̀ pé ogun òmù yín, ẹ fẹ́ kú báyìí. Mo mọ̀ pé ẹ ti mọ̀ mi rí. Sẹ̀ǹpẹ́ yìí náà ti sàrọ̀ sára diaspora. So ẹ̀yin ará Nàìjíríà náà, ẹ̀gbà kámú báyìí. Ẹ kú ti bú àwọn ará diaspora, èmi náà dẹ̀ mọ́ mọ́ra. Ẹ àǹfààní wà fún ẹ láti fún mi lésì kó o bú mi dáadáa, ṣùgbọ́n tó bá lọ fẹ́ gbógun tì mí ni máa ṣépè fún ẹ, torí wọn náà ti bú ara diaspora láìmọye ìgbà. Àwọn agitator diaspora là ń da lérú. Èmi náà sọ fún ọ pé dìde lásìkò yìí.
Dìde. Àwọn ará Biafra, ìyà tó ń jẹ yín, ẹlòmíà ní kò sí ná, torí pé kò sí ná, wọn rí náà bọ̀tán lè rí náà gbà pé ẹ̀yin anídìgbà anídìáwó. Ẹni fóònù láti máa mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú group, ẹ ní fóònù láti máa send gbogbo voice note oní voice note, kẹ́ máa monitor voice note oní voice note, kẹ́ máa send, kẹ́ máa fi dájà lẹ̀ kiri. Ẹ mọ kẹ́ máa sọ ẹ ń lọ gbá ẹ ń làwọ àárí iṣẹ́ yín. Kí wọ́n láǹfààní? Kí láǹfààní yín? Kí láǹfààní? Ẹ dìde. Tẹ́ ẹ bá sípá wọn lọmọ tó bá sípá nìyẹn ògbé. Olóyè Sunday Igboho torí pé wà nílé, ìgbà tí olóyè wà nílé, ìgbà yẹn lárí gbogbo yín tẹ́ ń tú yáyá, ẹ mọ̀ bá ya fọ́tò àtajá àtẹran, gbogbo yín kó bàbá yìí mọ́ra. Ní ìsìn ó ti kú ti bàbá yìí nìkan, gbogbo yín jápa, ààrẹ nìkan kan mọ́, àfi kẹ́ máa parọ́. Gbogbo owó tẹ́ ẹ gbàgbàgbà lọ́wọ́ àwọn èèyàn, owó ogbó, owó àwo tẹ́ ẹ ti gbàǹgbà náà, ẹ dákun, bo lẹ kó sí? Ẹ̀tàn tẹ́ ẹ ti fi tàn wá lálàkọ́kọ́ sẹ̀rọ̀ pa àgọ́ ni àwọn ará diaspora ògọ́. Ẹ̀tàn tẹ́ ẹ fi tàn wá ńgbà tí olóyè Sunday Igboho wà nílé, tẹ́ ẹ fi ń gbà lọ́wọ́ àtàǹtàn, ẹ tún wọ́n fẹ́ máa tàn wá sìn. Mo mọ̀ pé àwọn ọmọ gọ́ọ̀mẹ̀ntì politics tó wà láàrin wa, àwọn gangan lè ṣù. Ẹ̀yin ilẹ̀ ń gbowó tẹ̀ ń tàn wá, tẹ̀ ń fowó wá jẹ àròsọ. Ẹ̀yin gangan lẹ̀ ń gbowó torí pé ẹ fẹ́ káwọn ọmọ tó rí ní Nàìjíríà, àwọn agitator tó rí, ẹ fẹ́ kán mọ̀, ẹ fẹ́ kán gbà. Tán bá fún yín báyìí, kán ná jẹ ni. Bó lè ṣe wà nù yín náà fọ́ wa ní wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni yahoo yahoo, gbogbo yín kàn rọ́ sábẹ́ Yorùbá Nation. Yorùbá Nation sì máa gbà yín jáde, a máa fọ̀ yín gbó. Tásìkò bá tó, a máa mú kéèké bẹ́ẹ̀ tá a máa fi yọ yín jáde báyìí. Ìdẹ́gbẹ́ ẹ jẹ́ kí èpò àti àlìkámà máa dàpọ̀ pọ̀, kò lè jọ. Tí èpò ó lè ba àlìkámà jẹ́ ní ìgbà míì. Bẹ́ẹ̀ ni òkúta wẹ́wẹ́ tá a bá tó bá wà nínú ìrẹsì, wàlẹ́ ò máa bẹ̀yìn jẹ́, ó máa bàrẹ̀sì jẹ́. Tí òkúta bá wà nínú ẹ̀gúsí, tó bá ṣe mistake pé jẹ́ kí n filẹ̀, tó bá lọ mẹ́gúsí, wàlẹ́ ò ní gbádùn ẹ̀. Bẹ́ẹ̀ ni nínú ẹ̀wà, ò ní gbádùn rẹ̀. Better kó o sa ẹ̀wà ẹ dáadáa, kó o sa òkúta kúrò nínú oúnjẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, èpò àti àlìkámà ò lè dàgbà pọ̀ ní ilẹ̀ Yorùbá tá a lọ ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ politics, ẹ máa yọra yín bẹ́ẹ̀ bá yọra yín ti pé ìpè la máa fi yọ yín dànù. Ẹ lè bá yé tiwa jẹ́. Kẹ́ máa tàn wá torí ilẹ̀ tán ti fi yín mu. Wọ́n á kó yín sínú group, wọ́n á máa fi yín múlẹ̀, gbogbo yín máa múlẹ̀. Tẹ́ ẹ bá ti wá múlẹ̀ tán, ẹ wàá wọ àárín wa. Ẹ̀yin náà lẹ́nu yín máa máa gbé gangan jù nínú group. Ẹ̀yin náà yìí lẹ máa jẹ ẹlòmíà ní silent watcher lèmi. Bọ́n bá ń pe meeting, wọn ò ní wá. Bọ́n bá ń pe ẹgbẹ́, ẹ lè rí wọn. Bọ́n ń dáwó, wọn ò ní dá, wọn ò ní dá. Gbogbo meeting tó bá ṣe láyé, gbogbo tí àwọn èèyàn bá sọ láyé, ẹlòmíì ò ní dá. Wọn á dàbí ghost ni, wọn á gan pa síbẹ̀, wọn á máa monitor. Tẹ́ ẹ bá wá yọ wọn jáde, wọn máa ní ọ ti yọ mí jáde nínú group yín, silent watcher ni mí, mò ń fàdúrà ràn yín lọ́wọ́. Sọ fún pé mi ò gbàdúrà, àdúrà tí ẹni ó gbà lé mi lórí. Ọ̀gá adé gbàgbé, màá kàn wò wọ́n báyìí pé ta rẹ̀, àdúrà tí ẹni ó gbà. Èmi gan àdúrà àmì gbàdúrà fún wọn ni. Silent watcher ní ìmọ̀ nígbà tẹ́ di ghost. Èmi dẹ̀ ni mo ti láwọn group mi. Torí ìdìgbà tí mo rí pé ẹjọ́ ìpọ̀, mo wá lọ open ghost room. Tẹ́yìn tẹ́ wà ń bẹ̀, tẹ́ bá mọ̀ ẹ̀ pé mo sọ fún yín, ẹ̀yin tẹ́ wà ní ọmọ ológo group, ghost nìyín. Tẹ́ni ọmọ ológo méjì mo ní, ìkan ọmọ ológo lásán ni, ghost làwọn tó wà ń bẹ̀ yẹn, torí wípé wọn ì sọ̀rọ̀. Mo wá mọ̀mọ́ yọ gbogbo wọn, silent náà pera wọn. Wọn ò mọ̀ ju kán mọ̀ ju fídíò ní fídíò wọlé lọ, wọn ò mọ̀ ju kán mọ̀ ju link oní link wọlé lọ. Wọn ò lè sọ̀rọ̀ láyé kán dá sí ọ̀rọ̀ láyé, wọn ò lè sọ̀rọ̀ láyé kán dá sí gbogbo tẹ́ ẹ bá wí láyé. Wọn ò lè, wọn ò ní fi tẹ́ ẹ bá yọ wọn máa complain pé àwọn wò yìí. Nígbà tó bá wà lórí Facebook tí mò ń sọ̀rọ̀ yìí, tó ò lè like show mi, tó ò lè like rẹ̀, tó ò lè share rẹ̀, o ò lè love rẹ̀, o ò lè like, o ò lè comment, o ò lè pè wọlé, wàá tún ní wàá máa ní silent watcher ni wọ́n kán mọ̀ bà mọ́. Ọ́ tún wà nínú group, ọ́ tún ní silent watcher níbo? Mo yà kó wọn lọ́nu ghost room. Mo mọ̀ pé ghost, mo sọ fún wọn jẹ́ mo ní ẹ máa gbádùn o, ẹ̀yin ará ghost room, ẹ̀yin ghost lè wà ń bí, ẹ máa ṣe fàájì yín, gbogbo yín bákan ní yá. Mo yá dà wọ́n jọ bẹ́ẹ̀, wọ́n sọ̀rọ̀ o, wọ́n sọ̀rọ̀ o. Àwọn tí mo mọ̀ tẹ́nu wọn gbó sásá, tí mo mọ̀ kán máa ń sọ̀rọ̀, mo yá yọ wọ́n kó, mo yá dà wọ́n lọ sókè, mo yá yọ wọ́n bí jìgá báyìí ni mo kó wọn lòkè. Mo wá fi àwọn, mo wá rí pé wọ́n tí ì sọ̀rọ̀ rárá, mo wá kó wọn síbẹ̀. Mo ní ẹ máa gbé bí, ẹ máa ṣe fàájì yín bí, gbogbo fídíò yẹn máa jù, fídíò tẹ bá ti ẹ máa dà bẹ́ẹ̀. Mo yá káwọn èèyàn mi gidi lọ sókè, ẹ̀yin tí yẹn máa gbádùn bí. Ghost ni wọ́n. Irú wọn náà máa rí gbogbo information tó bá lọ, wọ́n máa pile ẹ̀ síta. Gbogbo information tó bá lọ, wọ́n ti send ẹ̀ síta pápápápápá, wọ́n ti lọ sókè pápápápápá. Wọn àwọn náà máa pè káàkiri lábẹ́lẹ̀ láti mọ̀ ẹ́, láti mọ information ayé ẹ, láti mọ bó ṣe rí. Wàá rò pọ̀ rẹ ni wọ́n, irọ́ dẹ̀ ni wọ́n ń sọ̀rọ̀ ẹ̀. Àwọn míì báyìí, ẹnu wọn ní ògbé. Bọ́n bá ń dáwọ́, àwọn ni wọ́n kọ́ dá. Bọ́n ń pẹgbẹ́, bọ́n bá pe meeting, àwọn lè máa kọ́kọ́ rí kán kọ́kọ́ yọjú sí meeting.
Torí information tí wọ́n grab ni, torí tí wọ́n sọ ni. Wọn kì í miss meeting láyé. Tán bá sọ̀rọ̀ nínú group, ẹ ní rí mi kó sọ̀rọ̀, ẹlòmíì ò ní sọ̀rọ̀ láyéláyé. Ṣùgbọ́n tó bá ti di pé wọ́n pe meeting yẹn, torí àǹfààní ọ̀rọ̀ tí wọ́n gbọ́ yẹn, wọ́n ti dé, wọ́n wá gbá wọn ara wọn sínú meeting, gbogbo ẹ̀ wọ́n pile jọ. Ẹ ṣọ́ra, ẹ̀yin tẹ́ ń ṣe meeting kiri, ẹ̀yin tẹ́ ń ṣe meeting, tẹ́ ń ṣe group, ẹ wà, ẹwà, ẹwà òkè, ẹ máa tó wà alright. Bàbá bàbá ti sọ fún mi pé agitator wọn láwọn Fúlàní, àwọn agitator tó jẹ́ pé wọ́n rán wọn wá, wọ́n wà láàrin wa. Ẹ máa mọ tá a bá ṣe. Èpè ni ẹ mọ sọ pé ẹnikẹ́ni tẹ́ ẹ kọ́kọ́ sọ pé ẹnikẹ́ni, gbogbo voice note tó wà ń bí, tá a bá rí ẹnikẹ́ni tó bá gbé jáde, ẹ kọ́kọ́ bu èpè jọ wáì tẹ́ bá ti jí láàárọ̀. Bẹ́ẹ̀ gbà míì tó o bá ṣe é fúnrú wọn, kò ní ṣe kò tó o bá gbé wọn ṣépè tààrà, èpè àjíṣẹ́ ó máa ń dáa pọ̀. Fídíò kan wọ̀nyí nísìn. Sórí fídíò yẹn, mi ní sú ẹ̀ tán fírí ni. So ti ráwọn èèyàn bọ́n ṣe kú kalẹ̀, sọ rí wọn nínú omi. Ẹ ti rí wọn nínú omi, wò wọ́n, wò bá lókùn ṣe ń wọ́ òkú yẹn. Group Lady K ni gbogbo group àwọn omíyalé, group tí group bẹ́ẹ̀ bá wà, mo sọ fún yín láàárọ̀ pé kẹ́ ẹ gbàwẹ̀ ọjọ́ 7, ẹ má gbàgbé, kẹ́ ẹ gbàwẹ̀ ọjọ́ 7, kẹ́ ẹ dẹ̀ máa gbàdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀. Èèyàn ni wọ́n pa sínú omi, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n pa sínú omi. Jẹ́ ká gbọ́ Governor Ortom. Mo ń bọ̀, jẹ́ ká lọ play rẹ̀ láti ta.
I don't understand.
A fẹ́ play ilé láti ta, jẹ́ kí n lọ ṣí rẹ̀. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n ṣí rẹ̀ láti ìta. Tó ń bá mi ṣe ètò, mo bá ń pín àwa ọ̀ràn wọn. Ẹ bá àákì wa pa, kẹ́ ẹ flag wa kú wàhálà, ẹ̀ bá yọkọ ẹyọ kan, àmọ́ sọ̀rọ̀ lọ. Ọlọ́run, àwọn ò ní stop o, torí mi ò ready láti stop lórí èyí tí mo mọ̀ tó wà nílẹ̀ yìí. Ara o.
Made for? I don't know. Can somebody explain to me what is the DSS made for? Who are the DSS and what are their functions? What are their functions? Is it to know what is the functions of the DSS? Because this is getting too much. This is annoying. This is annoying. This is so annoying. Each time the judge issue bail to people, each time the judge issue a bail, despite the conditions, When the people meet up to the conditions, the DSS will still have the right. They will have the audacity to detain that after killing two innocent people. And nobody's even talking about the killing. You storm someone's house, middle of the night, you came like armed robber, you shoot aside, kill two innocent citizens. At the end of the day, you pick a lot of people and you took them to your detention center. You took them to your office. You detained them. You dehumanize them. You frustrate them. Where are the Yoruba people? We want to know. We want to know the function of the DSS. Who gave the DSS rights to detain people unlawfully? And when the court issue a bail, they will still detain you. Why? Who does that? Who does that? Where is it coming from? Wake up. The Yoruba people must kick President Muhammadu Buhari administration. You must wake up and stand for your people. I know some of you might say, "It's none of my business." We are the Yoruba musicians. We are the Yoruba actors. It's none of my business. We can't talk. It's none of my business. Their own constitution. Fine. But you don't compare. You don't compare. Don't compare. President Muhammadu Buhari resign. If nobody is telling you that your government is frustrating Nigerians, I'm here on behalf of the Nigerian youth telling you today that your government is frustrating Nigerians. Your government is frustrating Nigerians. Each and every day, your government is killing the bare conditions. Why are you keeping them in your office? Why are you keeping them in your detention center? What are they doing there? Why are you demanding? Why are you demonizing them? They are Nigerians. They are Nigerians. Why? What have they done? The Yoruba people must wake up. Must wake up. You want to cry because they are fighting for secession? Let them fight for secession. It is your right. It is your right because they are no longer friendly with your administration. Your administration that is pampering terrorists. You have an administration that is using the taxpayer money to pay us. President Muhammadu Buhari, you are using our taxpayers' money. We are tired. We are tired of your administration. Where you put up Buhari must go T-shirt, they will jail you. When you cry that you are a Biafra, they will jail you. When you cry that you are an Oduduwa, they Are a whistleblower, they will jail you. Why? The Yoruba people must wake up. Don't allow this tyranny. Why you dehumanizing them? Why? What have they done? You are keeping them in your detention. You are treating them like animals. You are treating them if I say they are not human being. Who does that, President Muhammadu Buhari? Resign. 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 We are frustrated. Resign. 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 Resign and go with your DSS. Resign. Go with your SSS. We are tired. We don't know the functions of the SSS. Going around arresting people, arresting people, keep arresting people for no just cause. Are we in a military era? You are telling the whole world that we're in democracy in Nigeria. Why are you discussing?
Nonsense.
You are discussing. President Muhammadu Buhari, you are discussing. This is no longer funny. People who are coming out to criticize the government, that is their right to criticize the government. When it's not friendly, they have the right. They have the right. They can criticize the government anytime. And it is the responsibility for the government to wake up. Wake up. It is your responsibility. Why? You must release them. It may not be you. It may be you tomorrow. It may be me tomorrow. Yoruba people, you must stand. Sunday Igboho's head must be released. Allow them. Allow them to extradite him because he's a full animal. He cannot be extradited. But other people can be extradited. You can make plans to go and kidnap Mazi Nnamdi Kanu. It is very easy for you. So, President Muhammadu Buhari, resign. Resign. I'm calling all the Yoruba people. You must wake up. The DSS cannot be, you cannot be bigger of Nigeria. You are just a person temporarily. It's a constitution. It's an institution. It's an institution. It is not a monarchy issue. President Muhammadu Buhari, resign. Resign.
Muhammadu Buhari, free our agitators. Ẹ fi àwọn ọmọ wa lọ́rùn sílẹ̀. Yusuf Ibrahim, ìwọ ni director of DSS, free our agitators. Ẹ̀yin ọba Kaba, gbogbo ẹ̀yin elders, southern governor, ẹ free àwọn ọmọ wa. Ohun tán fọ, ohun tí wọ́n fọn fún fèrè yìí ni fèrè yìí ń fọn jáde. Bẹ́ẹ̀ ni iṣẹ́ tán dẹ̀ ran ikọ̀ yín ni ikọ̀ yín jẹ́. Ṣùgbọ́n ọlọ́mọ jẹ́ kí ọmọ àìmọṣẹ́kọ̀ ọmọ orogun ẹ̀yin ọba yẹn, Ẹ̀yin gómìnà yẹn, kó mú yín torí bomi gbígbóná, torí pé ẹ ń jẹ́ iṣẹ́ abẹ́lẹ̀. Kí ló dé tí wọ́n arrest àwọn ọmọ nígbèrè yín? Kí ló dé tí àwọn ọba yìí tí wọ́n lè sọ nígbà tí wọ́n bà lé olóyè jẹ́? Kí ló dé tí ẹ̀yin ọba yìí tí ẹ̀ lè lọ gba àwọn ọmọ yìí sílẹ̀? Àwọn ọmọ yìí ń jẹ̀yà, àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ní àìsàn, wọ́n ní àìsàn o. Èmi sòótọ́ ọ̀rọ̀ fún yín lénìí, tẹ́ ẹ bá jẹ́ bí wọn kẹ́ ẹ gbọ́ ni mo fi ní kẹ́ ẹ gba àdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ àti àánú. Kọ́lọ́run lè yọ wọ́n kúrò báyìí lọ́wọ́ àwọn apànìyàn yìí, kọ́lọ́run lè fi ọwọ́ àánú yọ wọ́n kúrò lọ́wọ́ wọn, torí àánú nìkan ni wọ́n ní. Bá ń ṣe ìpèsè pé kán máa lọ sà sí wọn, kò lè ràn wọ́n o. Ẹ̀bẹ̀, ẹ̀bẹ̀. Ìpèsè ẹ̀bẹ̀ ní kẹ́ ẹ gbé. Kókó àdúrà ni mo sọ fún yín, ẹ̀yin oníṣẹ̀ṣe, kókó àdúrà àti ìpèsè tẹ́ ẹ máa gbé ni àdúrà ẹ̀bẹ̀, ìpèsè ẹ̀bẹ̀, ẹbọ kàǹkà tí kagúnláyà, ìdáríjì àti ẹ̀bẹ̀ àti àánú ni kó wá wọn rí. Ẹ̀yin àáfàá, kọ́kọ́rọ́ tẹ́ gbànú ìdáríjì àti ẹ̀bẹ̀, torí nígbà tí Ọlọ́run bá síjú àánú wò wọ́n, tó bá dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ déédéé wọn jì wọ́n àti Ọlọ́run fi ọwọ́ àánú yẹn fà wọ́n jáde kúrò lọ́wọ́ kìnìún. Àdúrà mi tí mo fi gbà ọ̀la láti aago 8 gẹ́rẹ́gẹ́, aago 8 àárọ̀ ọ̀la ọjọ́ Sunday di ọjọ́ bí ọjọ́ Sátidé la máa fi gbàdúrà yìí láràárọ̀. Ẹ̀yin oní Kìrìsìtẹ́nì, ẹ̀bẹ̀ àdúrà ní kẹ́ ẹ ṣe àti ìdáríjì pẹ̀lú kọ́kọ́rọ́ àánú, torí pé kò sí bó ṣe lè lágbára tó, torí àwọn yìí wọ́n ti dúró bí Ọlọ́run, wọ́n ti dúró bíi pé kò sẹ́ni tó lè máa wọn. Wọ́n ní àwọn ni alágbára ayé, àwọn ni olóyè ayé, torí ọmọkọ́mọ níwọ̀n ẹgbẹ́kẹ́gbẹ́ tí ń do alérú inú ẹ̀ ni. Wọn ò lè bọ́ta mọ́, wọn ò lè bọ́ta mọ́. Wàhálà ẹ̀kẹ́ pariwo látọ̀dọ̀ dọ̀túnla, àwọn ọba yín ò ní dá yín lò. Jésù ń gbọ́. Kódà àwọn gómìnà yín ó mọ̀ fi yín rẹ́rìn ni pé nígbà tó bá sú yín fúnra yín lẹ máa sọ̀ jálẹ̀, nígbà tó bá sú yín fúnra. Àwọn tó ṣẹlẹ̀ ní Biafra, àwọn gan fẹ́rù ẹ̀ lọ́dọ̀ yín. Ṣé ẹ rí pípa àwọn ọmọ yín tán pa àwọn ọmọ yín? Àtàbújá ni ọ̀dà tí wá, bó tilẹ̀ jẹ́ wípé àwọn ti Tinubu bòbò inú gúrùpù tẹ́ bá wà ti sọ àṣírí fún yín pé wọ́n láwọn ará gọ́ọ̀mẹ̀ntì wà láàrin yín, ìdí tí wọ́n fi ń rí àṣírí ogun yín. Ṣé ẹ mọ̀ pé gbogbo yín ẹjọ́ ń ṣiṣẹ́ ni? Ti ṣiṣẹ́.
Yẹn ibi tẹ́ ẹ ti so oògùn gbà tẹ́ bá kúrò mẹ́ta, wọ́n á gbé gómìnà lọ́bẹ̀. Èló ni wọ́n fún ẹ̀yin tẹ́ ẹ pé bóyá 20,000 naira lẹ́dá? Ṣé nígbà tí gómìnà bá fún wọn ₦200,000, wàlẹ́ ògùn ara yín wọ́n àbàjẹ́ fún yín. Wàlẹ́ ẹni tó mọ àti wáyé kí pa ayé kan mọ́ lè ka ọ bó ogun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní Afghanistan tó bá kúrò ń bẹ ọ̀dọ̀ yìí bì ní ìsìn wọn náà ń pààyàn lọ́wọ́ ní Jos báyìí. Wọ́n náà ti àwọn ọ̀dọ́ tí wọ́n kàn máa wá ṣiṣẹ́ lọ́dọ̀ tí yín sálẹ̀ ni. Bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n ti gba. Ẹ má gbàgbé pé ẹ Dr. Abadiya ti sọ fún yín wípé wọ́n ti wà ní gbogbo South West, wọ́n ti conquer gbogbo South West. Bẹ́ẹ̀ dẹ̀ ni gbogbo helicopter ní. Tí ogun ìbá wọlé dé, ìran ẹ má jẹ́ kí ogun lọ. Ọ̀pẹ sọrí ní tó ṣẹlẹ̀ ní Afghanistan tí wọ́n ń gé ọwọ́ wọn, fíìmù kan o. Àwọn tó jẹ́ aláboyún, wọ́n la inú ẹ̀, wọ́n á yọ ikú, wọ́n á yọ oyún kúrò nínú olóyún. Àwọn tó wà níbi iṣẹ́, wọ́n á mú wọn síta, wọ́n á kó ẹ̀yin olórin fújì, ẹ̀yin oní hip hop yẹn tẹ́ ẹ ní kò sí tó kàn yín nípa ọ̀rọ̀ yẹn Yorùbá ẹ torí pé ẹ ti wà lábẹ́ APC, wà lábẹ́ PDP. Sọ ní ìṣèdí bàlàbàlà tẹ́ ẹ ṣe tẹ́ ẹ ń jó kiri yẹn, ẹ pátá kan ọmú kan ó ti sọ di uniform, pátá kan fọ́sẹ̀ kan ó ti sọ di ó ti di bàlàbàlà, ṣèdí bọ̀lọ̀bọ̀ lórí burúkú tẹ̀ ń ṣe, ṣèdí bọ̀làbàlà, ṣèdí bọ̀lọ̀bọ̀lọ̀ tí gbogbo ẹ̀yin abiyamọ, ẹ̀yin bíi onídìí bàbà bàbá tẹ̀ ń ṣe kàkòṣì kiri yẹn. Báwo ìjìyà ń bọ̀. Gbogbo yín pátá. Fúnkẹ́ Akíndélé, gbogbo yín ò lè sọ̀rọ̀, ẹ̀yin ò lè support tẹ̀sí bẹ́ẹ̀ bá. Wọ́n pẹ̀lú pens, ẹ̀yin wá ń ṣèdí orí burúkú bàlàbàlà lórí Facebook. Comedy ti yín ẹ̀yin ò lè ṣe o. Àwọn tó ń ṣe comedy tiwọn náà níbẹ̀ yẹn, àwọn míì a bandit. Go and arrest bandit. Ẹ lọ arrest àwọn bandit, àwọn terrorist yín nínú igbó. Fulani is a terrorist. Nigeria government is a terrorist. Go and arrest them. Wọ́n ti expose yín already. Wàá káwọ́ lérí, wàá tì kabomi jẹ́ bọ́ ojú rẹ̀ ò ní rí.
Àǹfààní wà kó má dàbí pé èmi nìkan ni mò ń sọ̀rọ̀. Jẹ́ ń ṣọ́ọ̀tì ẹ̀, ó tún yòókù tún dọ̀la torí aago ti kọjá. Ó fẹ́ pè mí wọlé, àǹfààní wà láti pè wọlé. Nọ́mbà tó máa pè mí wọlé sí, jẹ́ ń bọ́ pin ẹ̀, WhatsApp, Telegram, nọ́mbà mi méjèèjì. Tó bá fi pè mí wọlé, madam, ṣé lórí Facebook ni? Tó bá pe nọ́mbà kínní tí ò bá lọ, pe nọ́mbà mi kejì. Àǹfààní wà. O lè pè mí wọlé now. Ẹ free àwọn ọmọ wa, ẹ fi àwọn ọmọ wa sílẹ̀.
Ìkà ó léwu. Ipò ìkà ó léwu. Ẹ tún wọn sílẹ̀ nínú àhámọ́.
Láti bí ẹgbọ́n sókè mà.
So ẹ kú ètò. Nǹkan tí mo fẹ́ dá sí, bàbá wa, bàbá tí ó lọ sọ̀rọ̀ yẹn tó lóun ti ṣiṣẹ́ fún àwọn ìjọba rí, tó lóun náà òun fẹ́ dìrà. Àdúrà ló ń gbà tí ó fi tí Ọlọ́run fi ti ẹnu ẹ̀ jáde. And ẹ má dẹ̀ jẹ́ kí ó jẹ́ nǹkan tí ó jájèjì sí wa. Mo fẹ́ fún àpẹẹrẹ, ìgbà tán ní Tinubu kí ló kọ eléyìí tó ń lò fún, nítorí bí òfin fi yé part of law wípé àwọn ní agbára ju ilé ẹjọ́ lọ, ṣùgbọ́n ọmọ mọ̀ pé Ọlọ́run ní agbára jù wọ́n lọ. Fún gbogbo ẹ̀yin youth tẹ́ ẹ wà ní Nàìjíríà tẹ́lẹ̀jọ́ ọmọ Yorùbá, ẹ yé jánu, ẹ dìde, ẹ dìde. Tí ẹ bá dìde, Ọlọ́run ní jẹ́ kíkú yẹn kó wọlé wá bá yín. Ẹ yé jánu, gbogbo nǹkan tẹ́ bá fi ṣe, ẹ Ọlọ́run kó wá bá wa fi àṣẹgùn fún wọn ní orí àwẹ̀ àti àdúrà tá a máa gbà. So wọ́n ti ń tú àṣírí ara wọn báyìí, wọ́n ti ń tú àṣírí ara wọn. Ẹ jí kẹ́ ẹ má sùn, ẹ mọ̀ kọ́kọ́ tó ń ṣẹlẹ̀. Ẹ fi ti Tinubu, ẹ fi sí àríkọ́gbọ́n. Ṣé bó ń ṣe falaga falaga kó 2023, níbo ló wà lénìí? Níbo ni ó wà ní èní? Bàbá Ọbásanjọ́ ní tiẹ̀, ẹ gbàgbé ẹ̀, irọ́ ló ń pa, irọ́ ni bàbá yẹn ń pa fún wa. Ẹ wo gbogbo nǹkan tó ti ṣe sẹ́yìn. Gbogbo ẹ̀yin governor, àánú yín ṣe mí, àánú yín ṣe mí, nítorí pé nǹkan ọjọ́ ọ̀la yín tí ẹ ti tà, Mo wá ń wọ̀n ní èpè fún yín. Sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ṣe da ilé, bẹ́ẹ̀ ṣe destroy ilé Sunday Igboho, nǹkan tí ẹ fi ọjọ́ àárọ̀ yín kó jọ, tí ó bá di ọ̀sán, ọlọ́ọ̀bẹ Elédùmarè, àwọn alálẹ̀, gbogbo àwọn ọmọ tí ò ṣẹ̀ tí ẹ fi sínú gbàgà, Ọlọ́run á bá máa destroy fún yín. Tó bá di ajọ́ alẹ́ yín, ẹ máa wá sọkún, ẹ máa rí rédèrèdè. Èmi ò ní gbàdúrà kú fún yín o. Ẹ máa rọ lọ́wọ́, ẹ máa rọ lẹ́sẹ̀, ojú kan tẹ́ bá wà lẹ́ẹ̀ máa tọ̀ sílẹ̀, máa yàgbẹ́ sí. Bó ṣe máa rí fún yín nìyẹn. Ìyá mi, ẹ máa bẹ́tò lọ, ẹ jẹ́ kí fáwọn yòókù láàyè.
Ẹ ṣé gan ni mà, ẹ ṣé mà.
Pè láti Nàìjíríà.
Good, ẹ káalẹ́ sà.
Yes ma.